40 ọdún is a long time.
Ṣe àánú láyé mi bàbá.
SB Studio Boss.
Answer my prayer.
Abọlọ́rẹ́, iwájú iwájú lọ̀pá ẹ̀bìtì ń ré sí. Wàá gbó, wàá tọ́, wàá pẹ́pẹ́pẹ́pẹ́ ju àwọn tí wọ́n bí ẹ lọ. O ò dẹ̀ ní mọ ọ̀la tí ó dùn tó àná.
Me, I want your wonder. Tí famous be the girls them, yeah. As I dey hustle and I dey pray, make bàbá dẹ̀ tún bá mi ṣe. Kiri bá ti ṣe, káráyé má fọ̀rọ̀ mi kò ṣe. 'Cause I don try, I don hustle.
Ẹ̀yin tèmi nílé lóko lẹ́yìn odi ní gbogbo tẹ́tí ń wò wá pátápátá porongodo. Kílárígbọ́ tẹlifíṣàn náà lélẹ̀. Ẹ̀yin tèmi, ẹ ti mọ̀ ọ̀nà èmi náà lè ọ̀rẹ́ yín, ọmọ yín, àbúrò yín, AY Bello, the star boy presenter. Ẹ̀yin tèmi, ẹ ti ń guess àbí ẹ ti ń gbé bọ́ọ̀dì, ẹ ti ń garun, ẹ ti ń nọrùn. Ẹ má nọrùn jù torí pé kí ni máa já yín tán. Ẹ kò jẹ́ kí sáré dókè lọ́hùn, tí n bá padà dé máa jẹ́ kẹ́ ẹ mọ bó ṣe ń lọ torí pé kí ni ó ń gbóná fẹlifẹli bí àmàlà tó jiná gan.
Wonder, wonder, wonder. Show me your wonder, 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 wonder. Me, I want your wonder, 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 wonder. Show me your wonder, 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 wonder. Yeah, yeah. Ṣé àánú láyé mi bàbá? Orí mi jọ̀wọ́ má lọ sùn. Me, I want it turn up. Bàbá lókè jọ̀wọ́, kórí mi bá mi ṣe náà. Kí mọ́mí mi jẹ wọn mọ́. Me, I want it turn up. Bàbá lókè jọ̀wọ́, kórí mi bá mi ṣe náà. Kí dárí mi jẹ wọn mọ́. Torí borí bá pẹ́ nílẹ̀, àdìrẹ. Kójú mi.
The youngest 40-year-old anywhere in the world. So, ladies and gentlemen, I'll allow one or two people say something, then we'll cut the cake. I think I should start with Lord Mayor. We just want a wish for him, say something. Then.
Distinguished ladies and gentlemen, let me start by saying that I'm very proud and excited to know Nice. I've known him for some time, and he's one of my favorite artists. I remember vividly there was a show at Ozone Center that confirmed his mega status during the time of corporate Nigeria. You remember there was a time when Obama wanted to be president. Corporate Nigeria, led by the DG of Nigerian Stock Exchange, Ndidi Okereke, organized like a concert, a fundraising concert, and a lot of artists performed. But it was Nice that was the star of that fundraising. And I remember vividly when he was singing Oba song, and the corporate Nigeria, MDs of banks, and those who were really, because the corporate Nigeria then under Obasanjo, they were very influential. And I remember seeing all of them dancing Gongwa song, and they were very excited. And I just look at it that this guy has made it. And has been consistent since then. Because it's not easy to be a star, but it's more difficult to stay relevant as a star. I didn't even know that, I know because it seems I've known Nice, that must be that when he started becoming a superstar, it was about 12 years ago then. And for you, the Nigerian music scene, to be consistent for 12 years, I want to wish you happy birthday. One of the things I like about you, because when I sing, it's like a poet that just uses music as a canvas. And it's very vast in idioms And things about Yoruba, which was the attraction, because when you sing, there must be an originality about you.
He's a babalawo.
And the only thing you must have something that others don't have. And that is the edge he has in the Nigerian music industry. He understands the nuances and idioms of Yoruba, and he makes use of it. So, ìràwọ̀ ò ní wọmi o.
Àtàwọn family ẹ, Ọlọ́run á máa gbàdúrà yín o. Ò ní lọ́lẹ̀ o. O ti ń gòkè àgbà nìyẹn because àwọn olóyìnbó wọ́n ní life begins at 40. So mo ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ayé ẹ̀, wàá dàgbà, wàá dògbò. So on behalf of myself and some of our friends are here, I want to wish you happy birthday, best wishes for this.
Thank you so much, sir.
Okay, unfortunately, my voice is not very strong tonight. But what he said that really touched me is that Nice knows the Yoruba language. In fact, I tell Nice every time I see him that he's a Babalawo. I remember the first time I heard Shakata Parala Sito Ojú Àfọ̀fọ́tọ̀ Ìjà Níjàlẹ̀. It was nice. Tiwa is a cool plotter too. So, we've taken one Let's take a lady.
Wà lára wọn.
Let's take a lady. Before we take the wife last. Lady, any lady?
You said
Tiwa, yeah, say something. Wish him happy birthday. Wish him happy birthday. Wish him happy birthday. Okay, Teju.
We are all glad to be here, sincerely, to celebrate you. And this is wishing you the very best. There's one thing you promised me on. I don't know if you promised everybody. That Grammy you bring. No, difficult. Never say never. So we wish you the very best. May your grass continue to be green.
Amen.
All the best.
My mother's favorite prayer. Let me pray for you. Okay, Nice. May you not know a better yesterday.
Amen.
I Kabasa. King.
Media person.
Are you the camera? 9 I C E.
Happy birthday.
So if you know the song, let's sing it. Happy birthday
to you. Happy birthday.
Happy
Over here, please.
Problem. PDP problem.
Traffic.
Let me help you. Just four.
Traffic.
What's up? Kí ló fẹ́ ṣẹlẹ̀ pẹ̀lú
Yeah, I'll take my own special.
Ẹ ti ń dáná sí suya.
Okay, let's go.
Everybody say Nice. Ancestor.
Okay, all the men. All the men.
Láàrin criminal. Olóòmọ̀ pákó.
Oh, Larry. Àwọn olópè ní nǹkan bíi 9 o'clock ló ṣe.
Alápò Méjì, the one and only himself, legend ni bàbá. Ó dùn láti pé ọmọ 40 ọdún. Kí lẹ lè sọ pẹ̀lú ìrìn àjò 40 ọdún sẹ́yìn ní kúkúrú tẹ̀lé sọ́ngbà?
Well, 40 ọdún is a long time. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún gbogbo oore tọ́lọ́run ti ṣe fún mi. Mo dúpẹ́ gbogbo ohun tójú mi ti rí, yálà ní dáadáa ní àbí burúkú. But ohun tó jù, tó dáa jù, tó pọ̀ jù ńbẹ̀, òun ni pé mo wà láyé, mo wà láyé, mo ń ṣọjọ́ èní, so ọpẹ́ ni.
Látìgbà tẹ́ ti bẹ̀rẹ̀ orin kíkọ, ìyẹn orin ṣèwọ́ṣèwọ́ tẹ́ ti bẹ̀rẹ̀ ní kíkọ, ìjẹ́ lè sọ nípa àwọn nǹkan tí ojú ti rí, àwọn nǹkan, gbogbo àwọn nǹkan tẹ́ ẹ ní láti ṣe láti rí wípé ẹ pegedé nínú ìlànà orin eléyìí tẹ́ yàn láàyò?
Gbogbo ohun téèyàn bá ń ṣe, ṣíṣe ni ti Ọlọ́run, àbí rírò ni ti ènìyàn, ṣíṣe ni ti Ọlọ́run, àkànṣe ni Ọlọ́run ló ń jẹ́ kó dáhùn. So gbogbo èyí tó dáhùn bẹ́ẹ̀, ọwọ́ Ọlọ́run ni. Èyí tó kù díẹ̀ káàtó náà, ọwọ́ Ọlọ́run ni. So ìrìn àjò yẹn kò ṣeé rìn láì jẹ́ pé bóyá pé Ìrìn àjò yẹn ò ṣe é rí pé kó dálé lórí pé à èmi mo mọ̀ ṣe. Ọlọ́run ló ń mú ni rìnrìn àjò. So bọ́lọ́run ṣe fẹ́ ká rìn la ṣe rìn. But gẹ́gẹ́ bí mo ṣe sọ lẹ́ẹ̀kan, ọpẹ́, ayé ọpẹ́ yọ, ọpẹ́ ni ká máa dún.
Ẹ ṣe ìgbéyàwó ní ọdún tó kọjá, ìyẹn ní December. Báwo ni inú yín ṣe rí? I mean, irú ayọ̀ wo ló wà nínú yín?
Inú mi dùn, ayọ̀ mi kún, torí pé ọ̀pọ̀ la pè, díẹ̀ la fi fún. Gẹ́gẹ́ bí mo sọ lẹ́ẹ̀kan, ìrìn àjò yẹn kì í ṣe ìrìn àjò téèyàn lè dá rìn. Ọlọ́run ló mú ni rìnrìn àjò. Àmọ́ bí gbogbo ìrìn àjò yẹn ṣe wá lọ wájú, tó lọ ẹ̀yìn, tó fi sọ́tún, tó fi sósì, àyè ọpẹ́ yọ. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Pé ká máa dúpẹ́ àbí? Nice pé 40. Báwo nínú yín ṣe dùn?
Yeah, inú mi dùn. Tó bá o lè gẹṣin inú mi àbá lè máa sọ. Ẹ̀hẹ̀n. Bẹ́ẹ̀ ni, so inú mi dùn.
But those things made him who he has become. Those things, they made him the man that he is today. To a whole lot of people, you cannot interpret Nice from how you see him. Each time I see Nice, I see a great man. And when I say a great man, I know when he's like 80, I will be gathered again to celebrate his 80th birthday. So for today, at Lore, I really want, I don't call him Nice, I call him Lore. I want to wish you the best.
God bless you, sir. God bless you.
And by the way, my prayer today is that you will be his friend
forever. Ẹ̀jẹ̀ mi lélẹ̀, ẹ̀jẹ̀ mi. So what you said, Nice has blown, is the inspiration to Boko Haram. Okay.
Ẹ̀yin èèyàn wa nílé, lágbolágbo la wà lórí Kí la rí gbọ́. Ẹ máa wò ó, ẹ dẹ̀ bá wa máa polówó fáwọn èèyàn láti máa wò.
Bí ayẹyẹ 40th birthday ti Nice. Kí lẹ lè sọ nípa Nice ní kúkúrú? Is Nice a nice man?
Ọmọlúwàbí. Tí Yorùbá bá fẹ́ sọ̀rọ̀ èèyàn gidi, wọ́n ní, "Ah, ọmọlúwàbí lọmọ yẹn, ọmọlúwàbí ní Nice." Lọ ní ṣókí, ọmọlúwàbí, àkàndá ẹ̀dá ni.
Àbọ̀lọ́rẹ́ jẹ́yàn tí mo ti mọ̀ lọ́jọ́ tó pẹ́. Ọ̀rẹ́ mi dáadáa ni. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run dá sí lẹ́nu. Gbogbo alájọ wà níbí tajọ ń ṣàjọyọ̀ 40 ọdún tó ń ṣe lónìí. Inú wa dùn.
A ti tó bí ọdún mélòó tẹ́yìn àti tẹ́tí mọ́ Nice Alápòmí?
Á ti tó bí ọdún 7, ọdún 7 tá ti mọ́ra. Tá dẹ̀ tajọ ń ṣe nǹkan mìíràn papọ̀. Tá bá ní nǹkan ṣe, àjọṣe. Tí bá ní nǹkan ṣe, á wá, tó bá ní nǹkan ṣe, máa lọ. So, bá ṣe ń ṣọ̀rẹ́, a dẹ̀ ń ṣe business náà together.
Ní kúkúrú, ẹ wá bá wa gbàdúrà fún Nice, kẹ́ wish Nice ní ohun tó dáa léyìí tó kù tó máa lò ní orílẹ̀.
Àdìgún, ó ti ṣe 40 ọdún, wàá ṣe jù bẹ́ẹ̀ lọ. Tó bá ṣẹ́kù, wàá lo 100 years. 100 years ni mo sọ, tó bá ṣẹ́kù. Mo dẹ̀ gbàdúrà pé gbogbo nǹkan tó ń rò lọ́kàn ní rere fúnra rẹ̀ àti fún ìdílé àti orílẹ̀-èdè Nàìjíríà lápapọ̀, Ọlọ́run á bá ẹ fàṣẹ sí i.
Princess Ògo ló jí ẹ lówùrọ̀ àná. Ògo ló jí ẹ lówùrọ̀ èmi. Princess, ògo tìyẹ 10 terabyte. Ògo àwọn táwọn ọ̀rẹ́ mi. Princess máa wọ̀ wọ́n lọ́wọ́ láyé. Báwo máa ṣe pé lọ́wọ́ lọ́wọ́? Kábíyèsí máa wọ̀ wọ́n lọ́wọ́ láyé.
No be mistake, dey my face. Akọ ló lè kọ́. You see me celebrate, I jubilate. No be mistake, oh. No be mistake, oh.
Ẹ̀yin tèmi, ẹ káàbọ̀ padà sórí ètò yín, ètò wa Lágbolágbo lórí Kilarigbo. We are the most incredible out of Naija, straight from Naija. Ẹni gangan lọ́jọ́ bíi Nice lẹ́yìn tó pé 40 ọdún lórí ilẹ̀ àlàyé. Ẹ̀yin tèmi, ẹ wo nǹkan bẹ́ẹ̀ ń bí báyìí lẹ́ni. Tiwa Savage ó wà ń bí, Gbẹ̀ngà Adéyínká the First ó wà ń bí, ọ̀pọ̀lọpọ̀ àwọn olórin jankan-jankan àwọn náà ló wà ń bí lọ́jọ́ tó ní ẹ. Tèmi, ẹ má gbàgbé pé ẹ lè wò wá lórí YouTube. Ẹ̀yin ṣáà ti tẹ Kilarigbo Live TV síbẹ̀, ó máa gbé wá fún yín. Ẹ máa máa wo gbogbo àwọn ètò wa lọ́kọ̀ọ̀kan èjèèjì lẹ́ máa máa wò níbẹ̀. Tó bá dẹ̀ pé lórí Instagram náà ni, ẹ̀yin ṣáà ti tẹ @KilarigboLive. Tẹ́ bá ti tẹ, oh my goodness, ẹ̀yin ṣáà máa ẹ wo, ẹ kàn máa máa wò wá lọ ní ṣàlàlù àwọn pictures wa ni, àwọn videos wa ni, ẹ̀yin kàn máa rí gbogbo ẹ̀ lọ́kọ̀ọ̀kan èjèèjì.
Change your style, another style, another style. Change your style, another style, another style. Say, say, everybody. There is something that makes me come into your presence, Lord. You're my helper, my helper. You're my helper. You're my helper. Ọmọdé yìí, there is something that makes me come into your presence. Nice, there is something that makes me come into your presence. You're my helper, oh. You're my helper. You're my helper. Ọmọdé yìí kò lè sí ṣe. Yeah, there is something that makes me come into your Gbẹ̀ngà orí owó, owó lórí ẹ̀.
Ṣọlá àwọn Chicago Connections. Ayọ̀tí ní Chicago. Ṣọlá ló sanwó ẹ̀ lọ́dún tó mi wá. Kò máa sábà lóṣooṣù. Olú ọmọ ṣáà ní o. Ìwọ ẹ̀ tí mú sí i o. Ìwọ ẹ̀ tí mú sí i o. Kò máa sábà lóṣooṣù. Olú ọmọ tí ọ̀gá wa, ọ̀gá wa. Ọba wa ìlú Lagos. Ọ̀gá wa, ọ̀gá wa, ọ̀gá wa, ọ̀gá wa. Èèyàn kókó sáré ọ̀gá wa, ọ̀gá wa. Èèyàn sẹ́kọ̀ọ́, èèyàn tí ọ̀gá wa ẹsẹ̀ àti ọ̀gá wa, ọ̀gá wa, ọ̀gá wa, ọ̀gá wa. Èèyàn wa, ọ̀gá wa, ọ̀gá wa, ọ̀gá wa, ọ̀gá wa, ọ̀gá wa. Mo máa sọ bá lóṣòdì, olú ọmọ ṣálá ní. Olú ọmọ lóṣòdì. Ẹbí, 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 kò máa sọ bá lóṣòdì, olú ọmọ ṣálá ní. Ìwọ ẹ̀ sí mú sí ní òwe. Ìwọ ẹ̀ sí mú sí ní òwe. Kò máa sọ bá lóṣòdì. Yes. Ẹjú kò má máa bá wọlé ọlọ́run wọn náà o. Tolúwa àṣẹ lóore. Ọmọ ọ̀tún alákọ̀ọ́ má bàbá wọlé ọlọ́run wọn náà. Tolúwa àṣẹ lóore. Tẹ́jú tẹ́jú tẹ́jú. Túndé ọmọ náà. Yes. Mayor tó bá jásí iṣẹ́ Olúwa láti ọmọ kíkẹ́ ibi wọn ní o. Ibi wọn ní o.